Tètè sáré wá, ọkọ ayé mi, ó yá tètè máa bọ̀, ẹ̀rí ayé mi. Tètè sáré wá, ọmọ ayé mi, ó yá tètè máa bọ̀. Ẹni tó ní ọ̀nà ló ní kí n máa lọ, ọ̀nà láyé, ọ̀nà là fún mi o. Ayé mi, tètè sáré wá, ọkọ ayé mi, ó yá tètè máa bọ̀, ẹ̀rí ayé mi. Tètè sáré wá, ọkọ ayé mi, ó yá tètè máa bọ̀. Ẹni tó ní ọ̀nà ló ní kí n máa lọ, ọ̀nà láyé, ọ̀nà là fún mi o. Tani ìwọ òkè? Tani ìwọ òkè ńlá?
Tani ìwọ òkè?
Tani ìwọ òkè tó tóbi?
Tani ìwọ òkè?
Tani ìwọ òkè ńlá?
Tani ìwọ òkè?
Tani ìwọ òkè tó tóbi? Ẹni tó ní ọ̀nà ló ní kí n máa lọ. Ọ̀nà láyé, ọ̀nà là fún mi o. Ọ̀nà là fún mi o. Ọ̀nà là fún mi o. Ọ̀nà là fún mi o.
Ọ̀nà síbi ògo ibi gíga.
Ọ̀nà là fún mi o.
Ọ̀nà sínú ìṣeré àṣeyọrí.
Ọ̀nà là fún mi o.
Ọ̀nà sínú ìmúṣẹ ògo.
Ọ̀nà là fún mi o.
Ẹni
tó ní ọ̀nà ló ní kí n máa lọ. Ọ̀nà láyé. Ọ̀nà là fún mi o.
Bàbá wa, Olúwa wa Jésù.
Our Father, our Lord Jesus,
Ayọ̀ wa kún púpọ̀ pé ẹ jẹ́ bàbá wa.
Our joy is full because you are our Father.
Ìdùnnú wa sì dùn pé ẹ ń jẹ́ Olúwa.
And are we happy that you are our Lord and our Savior.
A dúpẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún àti ire rẹ.
Thank you for your blessings and your place of words.
A sì dúpẹ́ láti ọjọ́ 3 yìí wá.
Thank you for the last 3 days.
Ẹ gba gbogbo ògo.
Lord, accept all glory.
Bí a ti tún ń gbọ́ ọ̀rọ̀ rẹ.
As we are about to hear your word, Take us away from our stagnant position and make us progress.
Ẹ gbé wa kúrò lójú kan. Ẹ mú wa tẹ̀síwájú. A dúpẹ́ pé ẹ ti gbọ́.
Thank you for answering us.
Ní orúkọ Jésù Olúwa ní àgbàdúrà.
In Jesus' name we are praying.
Amen.
Amen.
Olùfẹ́, à ń tẹ̀síwájú sí nínú agbára ìlọsíwájú.
Beloved, the progressing on the power of progress.
Ní ọjọ́ kẹta.
Tonight is the third night.
Mò ń kà nínú ọ̀rọ̀ Ọlọ́run.
Reading from the scriptures,
Nínú ìwé Kíróníkù kínní.
First Chronicles
Orí 29.
chapter 29, verse 11 and verse 12.
Ẹsẹ̀ 11 àti 12. Ẹsẹ̀ 11 àti ẹsẹ̀ 12.
Verses 11 and 12.
Tìrẹ Olúwa ni títóbi.
Thy, O Lord, is the greatness and the power and the glory and the victory and the majesty.
Àti agbára. Àti ògo. Àti ìṣẹ́gun. Àti ọlá ńlá. Ohun gbogbo ní ọ̀run àti ní ayé.
For all that is in heaven and in the earth is yours.
Ìjọba ní tìrẹ.
Thy is the kingdom, O Lord, Thou art exalted as head above all.
Olúwa. A gbé e lékè. Ní orí fún ohun gbogbo. Ẹsẹ̀ 12.
Verse 12.
Ọrọ̀ pẹ̀lú àti ọlá ọ̀dọ̀ rẹ ní ti wá.
Both riches and honor come of thee.
Ìwọ sì jọba lórí ohun gbogbo.
Thou reigns over all.
Ní ọwọ́ rẹ ní agbára àti ipá wà.
In thy hand is power and might, and in thy hand it is to make great and to give strength unto all.
Àti ní ọwọ́ rẹ ní sísọ̀rọ̀ di ńlá wà. Àti láti fi agbára fún gbogbo. Olùfẹ́, ní ọjọ́ àkọ́kọ́, Olúwa mú wa kíyèsí ohun ìjìnlẹ̀ agbára tó wà lóhun tó mú yàn tẹ̀síwájú.
Beloved, the first night, the Lord made us to examine the mysteries and the power that are behind the things that make one to go forward.
Kì í ṣe pé ó mú wa kíyèsí nìkan.
He didn't only make us observe, we asked for it, and He gave this to us.
A béèrè rẹ̀. Ó sì fi fún wa. Èyí ni ìtọ́ni
This is the directive and the guidance of the Lord.
Ọjọ́ kejì, ǹjẹ́ ẹ mọ̀ pé Ọlọ́run ó ń bá wa sọ̀rọ̀ láti bù sí ìgbàgbọ́ wa,
On the second night, do you know God spoke to us to add to our faith,
láti mú ìgbàgbọ́ wa ní ìgbọràn nínú.
to give us a faith that has obedience.
Wípé ìgbàgbọ́ tó ní ìgbọràn nínú ní agbára ìlọsíwájú.
Because the faith that has obedience is the power of progress.
Ní òní ọjọ́ kẹta yìí, nínú ẹsẹ̀ Ọlọ́run tí a kà yìí, ni a ti ń wò ni Ọlọ́run sì ti ń yọ̀ǹda agbára ìlọsíwájú fún wa.
Tonight, the third night, in these scriptures we have read, we are examining why God is releasing to us the power of progress.
Kí sì ni agbára ìlọsíwájú tí a ń kíyèsí?
And what is the power of progress we are examining?
Nínú ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run yìí.
In these verses of the scriptures,
Torí pé agbára Ọlọ́run tí mú ní lọ síwájú kò lóǹkà.
Because the power of God that makes one progress does not have an end.
A ò sì lè mọ̀ wọ́n tán.
And we cannot exhaust knowing them, but they belong to the Lord.
Ṣùgbọ́n ti Olúwa ni. Ó sì pọ̀ ní àánú àtoore ọ̀fẹ́
And this God is great in mercy and grace to give this as a blessing to his people.
láti fi bá àwọn ènìyàn Ẹ má gbàgbé nípa tí mo ti sọ fún wa nípa ìlọsíwájú.
Do not forget about what I told you concerning progress.
Ẹ jẹ́ kí n tún sọ nǹkan méjì fún wa sí.
Let me tell you two more things about progress.
Nípa ìlọsíwájú.
About progress.
Ǹjẹ́ ẹ mọ̀ pé ìlọsíwájú ènìyàn tàbí ẹ̀dá,
The progress of a man or anyone
òun ló ń mú un kó ní ipa rere àti ipa ńlá?
is what helps every man to create a great impact and a legacy.
Ǹjẹ́ o mọ̀ pé bí ò bá lọ síwájú, bí àpẹẹrẹ ọmọlé ìwé, ó wọ́n gbé sílé ìwé,
If you don't progress, for instance, a student is enrolled from the KG to the nursery, to the primary, go to secondary school, then he stop at the secondary school.
primary, ó dé secondary school, secondary school bẹ̀ ló dúró sí. Nínú ohun tí a pè ní education, ipa wo ló fẹ́ ní?
When it comes to education, What impact is that one going to have in the educational line?
Kó má tẹ̀síwájú mọ́.
For him not or her not to progress, he does not have O level results, and he disappears into that thing.
Kó má ní O level result. Ibẹ̀ náà ló dẹ̀ rà mọ́. Wí fún mi.
Tell me, what impact is he or she going to have in education?
Ipa wo ló fẹ́ ní nínú education? Ṣé ẹ rò pé lórí bẹ́ẹ̀ lè ní legacy?
Do you think that person can have a legacy?
Bẹ́ẹ̀ lórí ní gbogbo àwọn areas gbogbo.
Also in other fields and professions.
Bẹ́ẹ̀ lórí nínú kádàrá ènìyàn.
And even in the destiny of a man.
Tó náà ohun tí a pè ní ìlọsíwájú
So what we call progress or moving forward
tàbí ìtẹ̀síwájú ṣe ló ń sọ pé òun nípa.
is an indicator to show that you have a legacy, an impact.
Ṣé o sì mọ̀ pé kò yẹ kó wáyé kó kàn dẹ̀ kọjá lọ bẹ́ẹ̀ bí ejò tó ẹ lórí àpáta tí ò nípa?
And do you know It is going to be very disastrous for you to come to this world, die and go without a trace, a landmark like a snake treading over the rock.
Àwọn ohun tí Ọlọ́run kójọ pọ̀ sínú kádàrá wa tó package síbẹ̀, ó sọ pé wàá ní ipa, wàá dẹ̀ ní legacy.
All the package of God in your destiny, those potentials, they are indicators that you are meant to have an impact.
Èrèdí nìyẹn tó o fi gbúdọ̀ gbà fún ohunkóhun láti mú kó já ọ kulẹ̀ tàbí kó jókòó sínú ìjákulẹ̀.
That is the very reason why you must not allow, tolerate anything to make you sit down in any failure you may be currently encountering.
Torí ẹni tó ní ìjákulẹ̀ kì í ṣe òun lẹ́ni ìjákulẹ̀.
Because a man that fell is not a failure.
Ṣùgbọ́n ẹni tó jókòó sínú ìjákulẹ̀ tí ò gbára ẹ̀ lọ́wọ́ ìjákulẹ̀,
But the one who resigned to his failure, does not take himself up from the dust of failure and overcoming it, That is an authentic failure.
tí ò borí ìjákulẹ̀, òun lẹ́ni ìjákulẹ̀. Lórúkọ Jésù Násárẹ́tì, ẹnikẹ́ni wa ò ní dẹni ìjákulẹ̀.
In the name of Jesus Christ of Nazareth, none of us will become a failure.
Gbogbo ọ̀nà tí a bá ti gbà ní ìrírí ìjákulẹ̀,
In any ramification we are experiencing failure,
Ọlọ́run alààyè yóò dá sí, yóò sì mú wa ṣàṣeyọrí.
the Lord will intervene and give us success.
Ìrírí ìjákulẹ̀ dópin láyé wa.
The experience of failure comes to an end in your life.
Ǹjẹ́ ẹ mọ̀ pé lọ́nà mìíràn, tí a bá ń sọ nípa ìlọsíwájú, ìtẹ̀síwájú, ṣe ló ń sọ wípé ó máa ga sí, ó sì máa gòkè sí.
In another way, when we talk about progress, moving forward, it's telling you that look, you will continue to be promoted and higher you go.
Ee, ẹni dúró lójú kan kò lè lọ òkè kankan.
Do you know a man that is stagnant cannot move up?
Ẹni ò gbìyànjú tí ò sì mú àwọn ohun agbára nínú Ọlọ́run lò láti lọ síwájú kò lè gòkè.
Anyone who is not taking every effort to use the power of God that is available, such cannot go to the higher level.
Ṣùgbọ́n ìlọsíwájú, ó ń sọ nípa ti èmi àti ẹ̀yin àti gbogbo àwọn èèyàn pé a ó máa gòkè sí.
But progress, Progress is talking to you and I and indicating that we are meant to go higher.
Ṣé ẹ rántí ìlérí Ọlọ́run tó sọ fún wa látẹnu wòlíì Àìsáyà?
Remember the promise of God, which he said through Prophet Isaiah.
Ẹ jẹ́ ká wo Àìsáyà orí 52.
Let's see Isaiah 52
Aha, ká wo ẹsẹ̀ 13 rẹ̀.
and let's see verse 13 to be precise.
Orí 52.
We're looking at chapter number 52, verse 13.
Aha, ẹsẹ̀ 13. Ó ní ká kíyèsí ìránṣẹ́ mi, Èmi àtẹ̀yin lÓlúwa ń wí yẹn.
He said, "Behold, my servant, God was talking to you and I, and he's talking to you that we are useful for His glory, that we are His children, that we are kingdom vessels, that we are kingdom propagators.
Tá a wúlò fún ìjọba. Tá a mú ìjọba rẹ̀ di gbígbó. Gbọ́ ohun tó ní fún wa.
Now listen to what He has for us.
Gbọ́ ohun tó ń ṣe láyé wa.
See what He's doing for us.
Gbọ́ ohun tó ń láti rí bẹ́ẹ̀ nínú ayé wa.
See what He's planning to bring into reality.
Ó ní yóò fi òye bá mi lò.
My servant shall deal prudently.
A ó gbé e ga.
He shall be exalted, extolled, and be very high, and highly lifted, and highly exalted.
A ó gbé e lékè. Òun ó sì ga gidigidi. Òun ó sì ga gidigidi. Òun ó sì ga gidigidi. A gbé lékè ọ̀tá.
Will be brought over the enemies, and he will continue to go higher.
Òun ó sì máa ga. Ìlọsíwájú ló ń jẹ́ bẹ́ẹ̀.
That's progress.
Bàtẹ́yẹ bá ń tẹ̀síwájú, ní ìgbéga ń wà.
When you are progressing, that's where promotion comes.
Bẹ́ẹ̀ ò bá tẹ̀síwájú, ibi tó dé náà ló máa wà.
When you are not progressing, it's going to remain where you are.
Ìdí yẹn tí Ọlọ́run fi mú wa ó gbà àti wo nǹkan ńlá, ohun ọ̀kan nínú ohun tí agbára ìlọsíwájú.
That is why God is making us to understand and to receive some of these powers of progress.
Kí sì ni agbára náà?
And what is that power?
Kí sì ni ipá ńlá náà?
And what is that might?
Òun ni ọgbọ́n Ọlọ́run.
Is the wisdom of God.
Ọgbọ́n Ọlọ́run nínú wa.
The wisdom of God in us.
Ìmọ̀ Ọlọ́run nínú wa.
The knowledge of God in us.
Òye Ọlọ́run nínú wa.
Oh, the understanding of God in us.
Agbára ìlọsíwájú.
It is a power of progress.
Agbára ìtẹ̀síwájú.
All these things are power of progress.
Ee, mà dájú gbangba pé o ò gbúdọ̀ jẹ́ òpè.
Know for sure, you must not be ignorant.
Ee, o ò gbúdọ̀ jẹ́ aláìgbọ́n.
You must not be foolish.
Kí ló dé tó fi yẹ ẹni tí ò ní nímọ̀?
How come will you be live your life without knowledge?
Nínú ìmọ̀ Ọlọ́run, nínú ọgbọ́n Ọlọ́run, nínú òye Ọlọ́run.
In the knowledge of God, in the wisdom of God, in the understanding of God.
Kò sọ nípa inú ọgbọ́n ayé tó rékéréké o.
I'm not talking about secular world that is filled with all kinds of dubious things.
Lóòótọ́ báwọn èèyàn lọ pápá pápá bàbá òpin wa dẹ̀ jẹ́ ìparun.
Truly, they may employ the word tactics and cut corners, but their end is always destruction.
Sọ nípa ìmọ̀ Ọlọ́run.
But I'm talking about the knowledge of God, the wisdom and understanding of God. This is the power of progress.
Ẹ wo ìwé wòlíì Àìsáyà tí a kà yìí.
Isaiah 53 that we just read,
Ọlọ́run sọ pé òun ó fi òye fún
God said He's going to give you prudence.
Òye Ọlọ́run yóò di ohun lílò fún wa.
Understanding of God will become activated for you.
Ọgbọ́n Ọlọ́run yóò di lílò fún wa.
The wisdom of God becomes activated for your use.
Ìmọ̀ Ọlọ́run yóò di lílò fún wa.
The knowledge of God will become activated for your use.
Bẹ́ẹ̀ ni yóò dẹ̀ rí lórúkọ Kò sẹ́ni tí ọgbọ́n Ọlọ́run wà nínú rẹ̀,
And so shall it be in the name of Jesus. When you house carry the wisdom of God, you carry the knowledge of God,
tí ìmọ̀ Ọlọ́run wà nínú ayé tí ọgbọ́n Ọlọ́run wà nínú ayé rẹ̀, tí wọ́n kùnà, tí wọ́n ò tẹ̀síwájú.
you have the understanding, the wisdom of God that will fail. People that have that will never, will always move forward.
Ṣe ni wọ́n ń lọ síwájú.
They will always go forward.
Ṣe ni wọ́n ń tẹ̀síwájú.
They will always go higher.
Ẹ wo Dáfídì.
David, a good case study.
Sọ pé Sọ́ọ̀lù ọba sì ń bẹ̀rù rẹ̀ nígbà gbogbo.
And King Saul feared him at all times.
Nítorí pé ọgbọ́n Ọlọ́run wà pẹ̀lú rẹ̀.
Because David was a carrier of the wisdom of God and the Lord was with him.
Kò sóhunkóhun tó bá ń ṣe ló máa ń ṣe é ṣe.
Anything he does becomes possible.
Sọ́ọ̀lù ọba bẹ̀rù ọ̀dọ́mọkùnrin Bó ti ń lépa ẹ̀ Sámúẹ́lì kìíní orí 16 jẹ́rìí sí bẹ́ẹ̀.
And King Saul feared him as he was trying to waylay him. First Samuel 16 says that.
Ó sọ fún wa pé ó bẹ̀rù Dáfídì.
And Bible said he feared David because he saw the wisdom of God.
Torí pé ó rí ọgbọ́n Ọlọ́run rẹ̀.
Anything David did, he never failed.
ní ò padà sẹ́yìn ló ń lọ síwájú.
He never got discouraged, he was moving forward.
Olúwa yóò da ọgbọ́n lù wá.
Amen. God will overshadow us with wisdom.
Yóò kún wa fún ìmọ̀ rẹ̀.
Fill us with his knowledge.
Yóò kún wa fún òye rẹ̀.
Fill us with his understanding.
Ẹ wo Sólómọ́nì ọba.
Solomon the king,
Ẹ wo àǹfààní ńláńlá tó ní.
that great privilege he had.
Níwèé àwọn ọba kejì orí ìkarùn.
Second Kings chapter 5.
Olúwa bá pàdé lójú oorun nígbà tó yin Olúwa.
God met him in the dream when he was praising God at Gibeon.
Kí ló fẹ́ ṣe fún ọ?
Son, what do you want me to do for you?
Gbogbo nǹkan tó tó wọ̀nyí yìn mí.
You have praised me with all this sacrifice.
Bí mi ò tiẹ̀ ní mú ẹ̀jẹ̀ ewúrẹ́ àti màlúù wọ̀nyí.
Even though I'm not going to suck the blood of goats and animals and cows, but you praise me with your heart.
Sọ tó fẹ́.
Tell me one thing you need.
Mo dẹ̀ rí ọkàn rẹ ní ẹsẹ̀ ní ìwé ọba kejì tí à ń sọ yìí.
In that second King, but God was seeing the heart of King Solomon that you love me.
Pé o fẹ́ràn mi. Ó mà ọ́ Bíbélì sọ pé ó fẹ́ Solomoni sì fẹ́ Olúwa.
Bible says Solomon loved God.
Ọmọ kí ló fẹ́ ṣe?
And he said, God said, "What do you want me to do for you?" He didn't ask for any other thing.
Ó ní kó fún un ní ọkàn ìmòye
Give me this heart of discerning spirit and the spirit of wisdom.
àti ẹ̀mí ọgbọ́n. Ọlọ́run ní, "Ah, ah, èmi ló ń bèrè yẹn."
God said, "You are asking for me."
Torí ìwé mímọ́ wípé Kristi ní ọgbọ́n Ọlọ́run àti agbára rẹ̀.
Because the Bible says, Christ is the wisdom of God and the power of God.
Níwèé Kọ́ríńtì kínní orí 1, ẹsẹ̀ 23 àti 24.
First Corinthians chapter 1, verse 23 and verse 24.
Kristi ní ọgbọ́n Ọlọ́run àti agbára Ọlọ́run.
Bible says Christ is the wisdom and the power of God.
Kristi ní ọgbọ́n Ọlọ́run àti ọgbọ́n Ọlọ́run.
Christ is the wisdom and the power of God.
Èmi kọ́ ló ń béèrè yẹn.
So you asking for me, Solomon, and God was delighted.
Inú Olúwa sì dùn sí. Ó béèrè àwọn ẹ̀mí ọ̀tá Ó béèrè ọrọ̀ ọlá.
You didn't ask for the lives of your enemies. You didn't ask for wealth and honor.
Ẹgbọ́n mi bí. Gbogbo ohun tó ń lépa ni kó lówó.
All your purpose is to be rich, abi?
By all means.
By all means, In all ways.
Ní gbogbo ọ̀nà kan. Ó mà gan o.
That is foolishness.
Ọgbọ́n ló bá wà.
You should look for wisdom.
Owó á wá ọ̀.
Money that will come running to you.
Ọrọ̀ á dé.
Wealth will rush at you.
Ìbùkún á sì fara.
Blessing will manifest in your life.
Orí púpọ̀ àwọn ẹni ògo á sìn ọ́.
Many destiny, many glorious destiny will combine to serve you.
Wọ́n á kóra jọ pọ̀ láti sìn ọ́.
They will combine to serve you.
Nínú ìwé àwọn Ọba Kejì orí ìkẹta tí a ń sọ yìí.
In that Second First Kings, sorry, Chapter 3 that we were reading,
Ọba Kìíní yìí jàre. Ọba Kìíní orí ìkẹta tí a ń sọ yìí. Ó dáa pẹ̀lú pé ó béèrè mi fúnra mi yìí.
For asking for me, I give you wisdom, knowledge and understanding.
Mo fún ọ lọ́gbọ́n. Ìmọ̀ àti òye. Mo fún ọ ní ọrọ̀.
I give you wealth.
Mo fún ọ ní ògo tẹ́nìkan.
I give you glory nobody has ever used.
Ẹ wá wo agbára ọgbọ́n.
So that the power of wisdom, the power of knowledge, understanding in Solomon, how he excelled in all the kings.
Agbára òye ìmọ̀. Nínú Sólómọ́nì. Ó ti tayọ gbogbo àwọn ọba. Ó ti ń lọ síwájú.
He was going forward.
Tó sì ń lọ síwájú.
He was going forward.
Tó ń tẹ̀síwájú.
He was going higher.
Tó ń di gbígbòòrò Tó ń di gbígbòòrò Ah, lórúkọ Jésù, Olúwa yóò kún wa fún ọgbọ́n
He was becoming broader. He was becoming wider. In the name of Jesus, will fill us with his wisdom.
Olúwa yóò kún wa fún òye.
God will fill us with his understanding.
Yóò kún wa fún ìmọ̀ Bí a bá wo ìwé Kíróníkà Kejì, orí ìkẹsàn-án.
He will fill us with his knowledge. Second Chronicles chapter 9.
Bàbá bẹ̀ sí wo láti ẹsẹ̀ 13.
If you look at it from verse 13,
Ẹ wo ohun tí Bíbélì sọ nípa ògo, nípa ọrọ̀, nípa ọlá.
See what Bible say about glory, about wealth and honor.
Nípa agbára ìlọsíwájú tó farahàn nínú ayé Sólómọ́nì tó ta gbogbo ọba yọ.
And the power of knowledge, wisdom, that made Solomon to excel above all other kings.
Nígbà tí a dé ẹsẹ̀ 22.
When we go to verse 22,
Ó ní Sólómọ́nì ọba tóbi ju gbogbo ọba ayé lọ ní ọrọ̀ àti ní ọgbọ́n.
Verse 22 says, and King Solomon passed all the kings of the earth in riches and wisdom.
Torí náà, olùfẹ́, agbára ìlọsíwájú, agbára ìtẹ̀síwájú, agbára láti rìn jìnnà, àti agbára láti parí dáadáa, ó wà nínú ọgbọ́n Ọlọ́run.
Therefore, beloved, the power of progress, the power of going forward, the power to go forward, the power to end well, and in the wisdom of God.
Ó wà nínú òye Ọlọ́run.
And in you having the knowledge of God, understanding and knowledge of God.
Ó wà nínú ìmọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ á jọ ka ibì kan nínú ìwé Òwe.
Let's read a place in Proverbs.
Ẹ jẹ́ ká jọ wo bẹ̀. Ẹ gbọ́ ohun tí ìwé Òwe sọ.
Let's see what the book of Proverbs says.
Tí ọ̀rọ̀ Ọlọ́run sọ níbẹ̀.
The word of God says there
Ẹ gbọ́ ohun tó sọ nípa ọgbọ́n.
about wisdom.
À ń wo orí ìkẹrin.
Chapter 4.
Ò ń kà á láti ẹsẹ̀ ìkíní gan.
We're looking at it from verse
Ẹ̀yin ọmọ mi, ẹ gbọ́ ẹ̀kọ́ bàbá, kí ẹ sì fetí sí ìmòye. Torí tí mo ti fún yín lé ẹ̀kọ́ rere, ẹ má ṣe kọ òfin mi.
Hear, my children, the instruction of a father, and attend to no understanding.
Yes.
For I give you good doctrine. Forsake not my law.
Torí pé ọmọ bàbá ni èmi ń ṣe.
For I was my father's son, tender, and only beloved in the sight of my mother.
Ẹni ìkẹ́ àti olùfẹ́ ní ojú ìyá Òun sì kọ́ mi pẹ̀lú.
He taught me also, and said unto me, Let your heart retain my words, keep my commandments, And live.
Ó sì wí fún mi pé, jẹ́ kí àyà rẹ kí ó gba ọ̀rọ̀ mi nù. Pa òfin mi mọ́. Ìwọ kí ó sì yè. Ní ọgbọ́n.
Get wisdom, get understanding, Forget it not.
Ní òye. Má ṣe gbàgbé. Bẹ́ẹ̀ ni kí ìwọ kí ó má ṣe fàsẹ́yìn kúrò ní ọ̀rọ̀ ẹnu mi.
Neither decline from the words of my mouth.
Má ṣe kọ̀ ọ́ sílẹ̀.
Forsake her not, and she shall preserve thee.
Yóò sì máa tọ́ ọ. Fẹ́ ẹ.
Love her, she shall keep thee.
Yóò sì pa ọ́ mọ́. Ẹsẹ̀ ìkeje.
Verse 8.
Ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n àti láti ní ọgbọ́n àti pẹ̀lú ní ìní rẹ gbogbo ní òye.
Verse 7 says, Wisdom is the principal thing.
Yes.
Therefore, get wisdom. And with all thy getting, get understanding.
Gbé e ga.
Exalt it, and it shall promote you, Shall bring you to honor.
Òun ó sì gbé ọ lékè. Òun ó sì mú ọ wá sí ọlá. Nígbà tí wọ́n bá gbà á mọ́ra.
When you do embrace her, she shall give to your head an ornament of grace, and a crown of glory shall she deliver to thee.
Òun ó sì fi ohun ọ̀ṣọ́ dáradára sí ọ ní orí. Òun ó sì fi ọ̀já dáradára fún ọ ní orí rẹ. Gbọ́, ìwọ ọmọ mi.
Hear, O my son, and receive my sayings, and the years of your life shall be many.
Kí o sì gba ọ̀rọ̀ mi. Ọdún ẹ̀mí rẹ yóò sì Èmi ti kọ́ ọ ní ọ̀nà ọgbọ́n.
I have taught thee in the way of wisdom, and have led thee in the right path.
Èmi ti kọ́ ipa ọ̀nà títọ́. Ẹ wo ohun tí ọ̀rọ̀ Ọlọ́run yìí sọ.
Look at what this verse of the scripture says.
Jẹ́ ká lọ máa kà sí nílé.
Let's go back home and read it.
Ẹ kíyèsí gbangba pé ọgbọ́n ló ń sọ níbí.
You observe, wisdom was talking here.
Bẹ́ẹ̀ ló sọ nínú ìwé Òwe níbi púpọ̀.
Likewise said in Proverbs many places.
Níbi púpọ̀.
In many other places.
Ó ti sọ̀rọ̀ ọgbọ́n púpọ̀.
He said a lot of things.
Nínú ìwé Òwe orí 3 kan náà.
In that same Proverbs chapter 3, because of our time,
Nítorí àkókò wa Jẹ́ kí sáré ka ẹsẹ̀ 3, ẹsẹ̀ 12 fún wa.
Let me read verse 12
Kí n kà á bí ẹsẹ̀ 16.
And I'll stop on verse 16.
Torí pé ẹni tí Olúwa fẹ́, òun ní ń bá ló ń tọ́ gẹ́gẹ́ bí bàbá tí ń tọ́ ọmọ rẹ̀ nínú dídùn inú rẹ̀.
For whom the Father loves, he corrects, even as a father the son in whom he delights.
Ẹsẹ̀ 13.
Verse 13.
Ìbùkún ni fún ọkùnrin náà tí ó wá ọgbọ́n rí àti ọkùnrin náà tí ó gba òye.
Happy is the man that finds wisdom and the man that gets understanding.
Nítorí owó rẹ̀ ju owó fàdákà lọ.
For the merchandise of it is better than the merchandise of silver,
Èrè rẹ̀ sì pọ̀ ju ti wúrà dáradára lọ.
and the gain thereof than fine gold.
Ó ṣe iyebíye ju iyùn lọ.
She is more precious than rubies,
Àti ohun gbogbo tí ìwọ lè fẹ́.
and all the things thou can desire,
Kò sí èyí tí a lè fi wé.
and not to be compared unto her.
Ọjọ́ gígùn ń bẹ ní ọwọ́ ọ̀tún rẹ̀.
Length of days is in her right hand, and in her left hand riches and honor.
Àti ní ọwọ́ òsì rẹ̀ ọrọ̀ àti ọlá. Ọ̀nà rẹ̀, verse 17, dídùn ni àti gbogbo ipa ọ̀nà rẹ̀ àlàáfíà.
Her ways are ways of pleasantness, and her path are peace.
Wọ́n ní báwo ló ṣe ní ọgbọ́n?
So how do you possess wisdom?
Báwo ló ṣe ní òye?
How do you get understanding?
Bó bá ti gba Jésù sáyé rẹ̀.
When you accept Jesus into your life,
Mo ti sọ lẹ́ẹ̀kan pé Kristi ní ọgbọ́n Ọlọ́run àti agbára.
said Christ is the wisdom and the power of God.
Ìkíní nìyẹn.
That's number one.
Èkejì, kó o bẹ̀rẹ̀ sí kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
Number two, begin to learn in the scriptures.
Wàá ní ìmọ̀.
You have knowledge.
Wàá sì lóye.
You have understanding.
Ìkẹta, máa gbọ́rọ̀ sí àṣẹ rẹ̀.
Number three, follow the directives in the scriptures.
Ìtọ́ni àti ìdarí rẹ̀.
The guidance and the directive and commandment of God.
Ìkẹrin, béèrè.
Number four, ask.
Solomoni béèrè ní.
Solomon asked and excelled in wisdom.
Ó sì tayọ nínú ọgbọ́n. Bó o bá béèrè ọgbọ́n, nípa ọgbọ́n, àìlọsíwájú á dé.
If you are looking for wisdom, by wisdom, then there will be progress.
Nípa òye, wàá mọ tó yẹ kó o ṣe.
By understanding, you know the right thing to do.
Nípa ìmọ̀ rẹ̀, aṣọ.
By knowledge, you will know.
Kristi
He will guide you. Christ is the wisdom.
O ò gbọ́dọ̀ gba Jésù sáyé ẹ láì gbọ́n.
You cannot accept Jesus and still remain unwise.
O ìlọsíwájú rẹ rè.
It's a thing of your progress to the kingdom of God.
Àní dé ìjọba Ọlọ́run. Ẹ jẹ́ kí a lọ gbàdúrà.
Let's go to pray.
A ó sọ fún Olúwa.
We are going to tell the Lord, Father, delete ignorance in my life.
Bàbá, pa òpè rẹ́ nínú ayé mi. Ṣí mi níyè.
Open my understanding.
Fi ọgbọ́n rẹ kún mi.
Give me your wisdom.
Fi òye rẹ kún mi.
Fill me with your understanding.
Fi ìmọ̀ rẹ kún mi.
Fill me with your knowledge.
Ẹ jẹ́ kí a gbàdúrà.
Let's turn to prayers in the name of Jesus.
Bàbá, ní orúkọ Jésù Olúwa, dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ.
Father, in the name of Jesus. Thank you for your word.
Ẹ ṣé púpọ̀, Olúwa.
Thank you so much.
Bàbá, ẹ pa gbogbo ìríra rẹ, ẹ pa nínú ayé wa.
Lord, take every ignorance away from our life.
Gbogbo ẹ̀mí ìríra.
Every spirit of reprobation.
Ẹ parẹ́ pátápátá.
Take them away from us.
Ẹ kún wa fún ọgbọ́n.
Fill us with wisdom, understanding, and your knowledge.
Fún ìmọ̀ yín, fún òye yín. Ẹ jẹ́ kí agbára ọgbọ́n yín wọnú ayé àti òye yín wọnú ayé A dúpẹ́ pé ẹ ti gbọ́.
Let the power of your wisdom come into our life and wisdom and understanding. Thank you for answering us.
Ní orúkọ Jésù Olúwa ní a gbàdúrà.
Jesus' name we pray.
Amen. À ń gbàdúrà kejì.
We are opening second prayer.
Ẹ sọ fún Olúwa.
You tell the Lord that First Chronicles that we read, that is the test.
Ìwé Kíróníkà kìíní tí a kọ́kọ́ tí a fi ṣe test lẹ́ẹ̀kan. Ẹni pé ó sọ wípé tí bàbá wa ní agbára, ọgbọ́n,
Said, to our Father belongs power, wealth, riches, might.
Ẹ jẹ́ á sọ fún Olúwa.
Let's tell it to the Lord.
Olúwa, fi agbára ìlọsíwájú wọ̀.
Oh God, give me the power. Empower me with the power of progress.
Jẹ́ kí ọgbọ́n rẹ mú mi
Let your wisdom make me go forward. Your knowledge, your understanding,
Kó má dá mi padà sẹ́yìn.
so that nothing set me back. So that nothing hinders me. So that nothing makes me obstain.
Ògo, ọrọ̀, ìbùkún, ìlọsíwájú tó wà tó ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn tẹ́ fún ní ọgbọ́n Jẹ́ kó bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ pẹ̀lú nínú ohun gbogbo dé ìjọba Ẹgbọ́n sókè, ẹ bẹ̀rẹ̀ sí Bàbá, ní orúkọ Olúwa Ọlọ́run ọgbọ́n àti ìmọ̀ àti òye mi.
Glory, wealth, blessing, and progress that works together for those that you give wisdom. Let it begin to work with me in all things. To your kingdom. Turn to prayers in the name of Jesus. Father, in the name of Jesus Christ Lord of God of wisdom and understanding and knowledge.
Ẹ kún mi fún ọgbọ́n àti ìmọ̀ àti òye Agbára ńlá rẹ tó wà nínú ọgbọ́n rẹ Jẹ́ kó bá ayé wa ṣiṣẹ́.
Fill me with knowledge, wisdom, and understanding. Your great power that is found in your wisdom. Let it work with our lives.
Òye rẹ, ìmọ̀ rẹ
Your wisdom and understanding, let it work with our lives.
Láti la ọ̀nà wa.
To make a way for us, to make us excel.
Láti wá pọ̀ sí. Àti bí ọgbọ́n agbára rẹ ti ń di mímọ̀.
I mean, as your wisdom continues to grow, let thy wisdom enjoy glory, make us great, and make us overcome.
Kí a rí ògo lò. Tó gbé ní borí. Jẹ́ kó bá ayé wa Kó di ẹ̀rí nínú ayé A dúpẹ́ pé ẹ ti gbọ́.
Let it come to our lives. Let it become a testimony in our lives. Thank you, Jesus, for answering us.
Ní orúkọ Jésù Olúwa,
In Jesus' name, we are praying.
Bàbá, ní orúkọ Jésù.
Father, in the name of Jesus.
Bàbá, ní orúkọ Jésù.
Father, in the name of Jesus.
Bàbá, ní orúkọ Jésù.
Father, in Jesus.
Gbogbo ògo jẹ́ Gbogbo ọlá tìrẹ.
All glory belongs to you. All honor belongs to you.
Gbogbo ìjọba àti àṣẹ gbogbo tìrẹ.
All and authority belongs to you.
Olúwa, dúpẹ́ lọ́wọ́ yín.
Lord, thank you.
À ń gbàdúrà pé kí ẹ pa ìríra rẹ́ nínú ayé Gbogbo ẹ̀mí ìríra.
We are praying. Take away reprobate mind from us. Every spirit of reprobate mind, every inspiration and environmental pollution that is not making our understanding to the right thing
Gbogbo ìmísí àti gbogbo àyíká tó ń da ìpòrúurú ọkàn wa tí ò jẹ́ kí òye wa ṣí sí nǹkan tó yẹ kí òye wa ṣí sí.
Ẹ fi iná yín ká kúrò.
Let your fire clear them all.
Ẹ kún wa fún ìmọ̀.
Fill us with Fill us with your Fill us with your understanding.
Ẹ kún wa fún ọgbọ́n. Ẹ kún wa fún òye. Agbára ńlá ni tó wà nínú ọgbọ́n.
The great power that's in wisdom.
Nínú òye àti ìmọ̀.
Understanding Let it come to our life.
Tó bá ayé wa ṣiṣẹ́. Kó gbé wa borí gbogbo ìdánwò.
Let us make us overcome and make us overcome test and temptation.
Àti gbogbo ìdẹ̀wò. Kó gbé wa borí gbogbo ipá àti agbára.
Let it make us overcome all might and power and hindrances.
Kó gbé wa borí gbogbo ìdíwọ́ ìdènà. Kí agbára àti ọgbọ́n rẹ.
The power of your wisdom, power in your wisdom, understanding and knowledge in your understanding.
Agbára tó wà nínú ọgbọ́n yín. Òye àti ìmọ̀ tó wà nínú òye. Bàbá kó bá ayé wa ṣiṣẹ́.
Let it bless our life.
Kí a bẹ̀ sí tẹ̀síwájú.
Let us begin to progress and move forward.
Kí a bẹ̀ sí lọ síwájú. Kí ògo di mímọ́.
Let glory be made known.
Bí àwọn bàbá wa nínú ìgbàgbọ́ ti ní ẹ̀rí.
As our fathers have testimony about your wisdom,
Nípa ọgbọ́n yín Olúwa. Nípa agbára òye àti agbára ọgbọ́n àti ìmọ̀ yín.
By the power of your wisdom and understanding, give this to us, O Lord.
Ẹ fi ẹ̀rí ńlá kún wa. A ó sì tayọ.
And we excel.
Ìmúgbòòrò wa yóò sì dé.
Our expansion will come.
Kò sì ní dá wa dúró.
Nothing will stop us.
Ògo ni forúkọ.
Glory be to your name, Lord.
Ní orúkọ Jésù àti gbàdúrà fún gbogbo orílẹ̀-èdè Nàìjíríà.
In Jesus' name, we pray for the nation Nigeria, Lord, take over.
Olúwa gba ìṣàkóso. Mú kòró kù.
Let the coronavirus leave.
Owó àgbáyé bàbá ẹ sọ fún COVID-19 pé ó tó gẹ́.
COVID-19 enough is enough, Lord.
Àwọn tí ó sì ti bá ẹ wò wọ́n sàn pátápátá.
And those that have contracted it, heal them.
Kí àlàáfíà jọba ní gbogbo ayé.
Let your peace reign in the world.
Kí gbogbo ayé sì mọ̀ yín ní Olúwa tó lùgbàlà.
Let the world know you as Lord and Savior.
Àdúpẹ́ bí ẹ ti Ní orúkọ Jésù Olúwa bí àgbàdúrà.
Thank you for answering us. In Jesus' name we are praying. Amen.
Shalom.
Shalom.